Ọ̀gbọ́kọ́ sí.
Àgbọ́yé bàbá.
Àwọn míì wọn á ní inú àwọn ọmọ ìyá wa orí oríṣiríṣi right up ni.
Wàláì.
Ẹnìkan wo sùnsùn wa kọ́ lẹ́nu ẹ̀ àti lọ́wọ́ rẹ̀, tọ́lọ́ wọn sì béèrè lọ́wọ́ ẹ̀.
Wàláì. Allah.
Ó ní kí ló wí àfa? Ọlọ́kan nú àwọn mùṣírikù inú ẹlẹ́bọ, ó kú sínú ẹbọ torí pé inú súfì ló kú sí. Kọ́sìm.
Akramakumullah sà.
Mùṣírikù kò sínú alukurani látòkèdélẹ̀ ibi tọ́lọ́hun ti pé ahalul kíbla ní mùṣírikì.
Bẹ́ẹ̀ni.
Ní ẹ̀rí nínú alukurani.
Kò sí.
So àwọn tó kọ yìí nísìnyí, sáàfáà ni wọ́n, sáàfẹ́ ẹ̀sìn ni wọ́n, ṣé mùsùlùmí ni wọ́n, sólùdásí súnà nábì ni wọ́n?
Ṣé ń dárò òkú nù abẹ́ yìí?
Sáà ń dárò òkú nìyẹn àbá ń yọ̀?
Akramakumullah.
Ókè, mùṣírikù yẹn lọ́dọ̀ tiẹ̀ tó pé ní pé ọ̀kan nínú àwọn mùṣírikù ẹlẹ́bọ ó kú sínú ẹbọ lódìdí imam.
Aṣáájú ẹ̀sìn.
Aṣáájú ẹ̀sìn fún gbogbo dídí ìlú kan. Ẹ gbọ́.
Àgbọ́yé sà.
Ẹni ọjà sí wípé ńgbà tí ọ̀sá làáfíà, ọ̀wá torí pé ọ̀sá làáfíà ni ọ̀wá fi ilẹ̀ wípé ní ṣáájú ẹ̀sìn, wọ́n tó ṣáájú ẹ̀sìn tòun tàyí lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n yọ àlàáfíà àwọn olùfà tí wọ́n fi lè bá Ọlọ́run ni.
Wọ́n sáfù Ọlọ́run tán yányán.
Wọ́n sáfù Ọlọ́run tán yányán. Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Ọ̀wá sínú àdísì ànábì wípé ẹni ọba kírun kú, ó kú sínú ẹ̀sìn yìí, mahamumu lọ́jẹ́ ni àbí ìmáàmù lọ́jẹ́ ni tó kírun kú, kò sínú àdísì ànábì káfà káfà káfàrà rẹ̀ bizembin. Èyí tá a nínú àdísì ni pé la yukaffar ahlul kíbùlà bizembin. Gbogbo ẹni tí bá ti ń dájú kọ kíbùlà kírun, ọba yẹ pé ẹ̀ṣẹ̀ kan ló ṣe, àìdá ó kúnlẹ̀ ni wọ́n ní kúnlẹ̀ ọ̀dà, àìdá ń ṣe sọ̀sọ́wúfù ni wọ́n ní súfì ọ̀dà, ayé ẹ̀kọ́.
Na'am.
Àìdá ń fi ọwọ́ méjì ń fi síbi jẹun, wọ́n ní síbi ọ̀dà, àìdá kò ní irùngbọ̀n ni wọ́n ní irùngbọ̀n lọ́dà. Ẹni nínú ẹ̀ kò bá wa jẹ́sẹ̀ tó ju báwọn náà lọ, kọ́dà kò bá jẹ́ ọ̀mùtí, kò bá jẹ́ òǹsìnà, kò bá jẹ́ olófófó, kò bá jẹ́ olè, Ànábì ní la yukaffar bi dhanbin.
Olófófó.
Ẹni ẹ̀ṣẹ̀ tó bá wo lè ṣẹ̀ nínú àwọn tá a wí, ẹ gbọ́dọ̀ pé ní kèfèrí o.
Lópin ìgbà tí bá ti ń dájú kọ kíbla
Lópin ìgbà tí bá ti ń dájú kọ kíbla kírun. Wa man qala li akhihi, ẹni bá sọ fọmọ ya rẹ̀ tó lanu sọ pé ya káfíìr, ìwọ kèfèrí, ìwọ ẹlẹ́bọ yìí, faqad ba'a bi ahadihimal kufr. Ẹnìkan nú àwọn méjèèjì náà ni ó padà bọ́ sínú ẹbọ, ni ó sì bọ́ sínú kèfèrí. Torí bẹ́ẹ̀ ni wọn bá ní kúfùrù mọ́, raja al-kufr ila qailihi. Ẹni tó wí jáde òun ni kúfùrù ó padà sọ́dọ̀ rẹ̀.
Masha Allah.
Irú ẹ̀ ní káwárí yẹn kọ́ wa kọlu ráìtọ̀ pé jáde kó ń tọ̀ wọ́n sì pè rẹ̀ láàfáà inú ẹ̀sìn tá a wà yìí. Sẹ́ẹ̀rí pé a ti wà ní akhiru saman.
Bẹ́ẹ̀ni bàbá.
Tá a bá ti wá wà ní akhiru saman, gbogbo ojú nǹkan yí padà. Ojú ìsìlámù ti yí padà síbà nábì ti gbé wa.
Sallallahu alaihi wasallam.
Bada al ìsìlámù gariban. Níjọ́ ìsìlámù kọ́kọ́ dé àjòjì ni. Sayaudu gariba, ó ti da àjòjì padà. Torí pé àwọn tó bá gbé nǹkan gidi lọ́wọ́, tó gbé ìsìlámù gan lọ́wọ́, tí wọ́n ń ṣe bí ìsìlámù ti tàka, bí ìsìlámù ti da, àwọn ni wọ́n wàá di ẹlẹ́bọ. Àwọn tí wọ́n ń bà á jẹ́ gan-an, àwọn ni wọ́n wàá di mùsùlùmí gidi. Ọba ti rí báwọn inú àsàràtù sáà, iná ní ká máa ríru eléyìí kọ́ máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Inshallah.
Àmọ́ àwa mọ̀ wípé ìpàdé bàbá wa pẹ̀lú Ọlọ́run ìpàdé eré ni.
Alhamdulillah.
Ní ọjọ́ àná tá a wà ní January, a sí lásìkò òjò, àsìkò òjò kọ́ la wa, òjò sì fún wa lára tẹ́lẹ̀ kó ń bọ̀ wá.
Allah.
Ọkà dé lójijì náà ni ó àrọ̀ dáadáa tá a fa ń wípé fásakọ́ màrábí ahọ́m sàábí bùrìdọ́ dìyàmá min al-maliki al-aziz al-ajwadi karim al-ajwadi sakọ́ màrábí ahọ́m sàábí bùrìdọ́ sàábí bùrìdọ́ àgbà ńlá òjò yọnu Ọlọ́run lọ́rọ̀ lánàá sí bàbá ìmáàmù àgbà, ọ̀dẹ̀lẹ̀ kalẹ̀ fún wọn kó tó gbé wọn sílẹ̀.
Rahimahullah.
Ọ̀dẹ̀lẹ̀ kalẹ̀ fún wọn kó tó gbé wọn bẹ́ẹ̀. Kélé yìí náà máa túmọ̀ wìláyà.
Allah jalaluhu.
Bí wọ́n bá máa ń wìláyà, àwa máa ń wìláyà. Torí pé àwọn àmì tẹ́ máa rí kójú ọ̀rọ̀ lásìkò ọ̀dá fún ikú ẹnìkan, ó túmọ̀ bó ń tọ̀hún ti tó lọ́dọ̀ Ọlọ́run.
Allahu Akbar.
Kójú ọwọ́ àrọ̀ sí ilẹ̀ tó gbẹ, ọ̀gbọ́, ilẹ̀ tó ya tó gbẹ lọ́wọ́, kí ẹni Ọlọ́run wá fẹ́ máa palẹ̀ máa ti wọnú ilẹ̀ ọ̀hún, kí sàábìbù yẹn wá díyàmù tún wá ni.
Akramakumullah. Hayyakumullah.
Ọ̀gbọ́, díyàmù ni.
Àgbá ńlá òjò.
Àgbá ńlá òjò kọ́wá rẹ̀ kọ́rọ̀ kalẹ̀ kọ́ dẹ ilẹ̀ kalẹ̀. Òjò èyí tọrọ ń lọrin lánàá yìí, òjò kẹ́ bàbá ìmáàmù àgbà ni.
Masha Allah.
Àwọn ní òjò ọ̀hún rọ̀ fún, tí ń túmọ̀ pé bàkàtì sàmáù lèmáwùtì.
Allahu Akbar.
Sámà sunkún lánàá wípé ọ̀kan nínú àwọn èèyàn tí ń bẹ lábẹ́ òun tó jẹ́ ńláńlá, tó tóbi, tọ́lọ́hún tóbi rẹ̀, tọ́lọ́hún pàtàkì ẹ̀, tọ́lọ́hún bùkún, tólúwá sí ìjìyàn láàyò, tọ́lọ́hún sì ṣe lẹ́ni rẹ̀, ó jáde kúrò láyé.
Rahimahullah.
Sámà sunkún àbí ò sunkún?
Bẹ́ẹ̀ ni sà.
Bí ó bá já sí wípé torí ẹ̀ nìyí òun lọ́dọ̀ tiẹ̀, bí wọ́n bá ta ko eléyìí òun, àwa mọ̀ wípé ntọ́lọ́hún ṣe fún wa lọ.
Alhamdulillah.
Èyí ò jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì, ẹ wo iye àfà, ẹ wo iye imam, ẹ wo iye oníwàásí, ẹ wo iye kọ́dà tá ni tí àwọn ẹni tí ń jẹ́ sàlàfíà kó wà náà lọ́pàdé. Ìwọ nìkan lọ, àmọ́ àwọn ẹgbẹ́ yín lọ tí wọ́n sì papọ̀ kírun sí wọn lára. Ẹlòmíì wá, ẹlòmíì ń jọ tí amusa kú, ẹnìkan wípé kéèyàn kú káwọn èèyàn pọ̀ mbẹ́ kò túmọ̀ pé ẹni ìwọ́n rà foríjìn. Ó túmọ̀ rẹ̀ ìbádìí sí ànábì ń wípé kò sẹ́nìkan tí ó kù sínú ìsìlámù yìí tá a wá rí èèyàn tó pé 70 tó kírun sí i la àbí jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n wá sípẹ́ rẹ̀, àwọn 70 yìí wá jẹ́ ẹni rí lọ́dọ̀ Ọlọ́run, ẹni rí iná ni wọ́n wá sípẹ́ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, àbí kí mi Ọlọ́run gbà sípẹ́ rẹ̀.
Sallallahu alaihi wasallam.
Ṣé gbogbo èèyàn tí wọ́n ń bẹ ń bẹ ní pátá, ṣé kò sẹ́ni rí 70 nù wọn ni? Bí ọba wá sí ẹni rí 70 nù gbogbo èèyàn tó wà ní, ẹ wá sọ ẹni rí tó kù láyé mọ́.
Rahimahullah.
Bàbá yẹn kọ́ bá tiẹ̀ ní gbogbo àwọn tí wọ́n ń bẹ̀ wọ́n ń bí díà ni wọ́n aságbọ́dọ̀ rí 70 kà tí ó jẹ́ ní rí tọ̀dọ̀ Ọlọ́run gan fúnra ara rẹ̀. Báwọn yòókù bá tiẹ̀ kù díẹ̀ kù, báwọn yòókù bá kù díẹ̀ kù díẹ̀, á rí 70 níbi tí population yẹn tó. Ó ti yé. So ẹlẹ́ẹ̀kejì, kí èèyàn ó kú bẹ́ẹ̀ kó jẹ́ ní ńlá, kí èèyàn kú rẹ̀ wá tó bí ti bàbá wa ṣe tó yìí, kó sì níyì tó bó ti níyì, ẹ̀ ń túmọ̀ bí ẹni òun ti tó níyà yìí lọ́dọ̀ tiwa níyà yìí.
Láyé lára yìí.
Ee, bí ó bá túmọ̀ àtọ̀dọ̀ Ọlọ́run, ń túmọ̀ bí ẹni òun ti tó lọ́dọ̀ tiwa níyà yìí. Káwárí àwọn tó jẹ́ àfà taari tó lé ní 70, atúmọ̀ bí ẹni òun ti tó lọ́dọ̀ Ọlọ́run.
Masha Allah.
Èyí ò wù kọ́ jẹ́nu méjèèjì. Bàbá òun bá yìí, ó lo yìí láyé, bàbá náà sì kàbùkù tó fi kú.
Wallahi.
Àgbò sínú tàn pé bàbá ẹ̀ mọ́mú àgbà àbùkù kankan, àbùkù ọ̀kan wọn rí láti 42 ọdún àbí 3, 83 kí wọ́n jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹni tẹ́ ń dogójì ọdún àti mẹ́ta lọ báyìí. Látogójì ọdún àti mẹ́ta ọ̀hún náà, àbùkù kan ọ̀kan wọn rí. Wọ́n gbé champion, wọ́n lo champion láyé, wọ́n sì gbé champion lè bá Ọlọ́run ni.
Allah jalalu.
Ọ̀gbọ́.
Àgbọ́yé sà.
Èyí ò jẹ́ kan.